Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
In that statement, tó bá ti bá rọ́ ń bẹ̀, ibi tí wàhálà màá ti bá wọn nìyẹn, wọn ò fẹ́ lọ lébọ̀rọ̀ ni. Because at the end of the day, how will you come out and say there is no extension? Ìwọ dẹ̀ sọ pé ó extension kankan. Mo ní ẹ̀ẹ́n kò sí extension, kò sí wàhálà. Ẹ̀ ń tọ́ra. Ọ̀ mọ̀ pé level ń bọ̀. Ọ̀ tí mọ̀ pé level ń bọ̀. Tí level bá dé gbogbo ọlọ́mọ jẹ́ tìbí oko pope. Ó sì yẹn torí ó possible
Ẹ káalẹ́ Bọ̀dá Yomi, kudos, kudos, kudos. Supreme, I stand for you. Chapeau, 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 chapeau for every one of you. In fact, I don't even know how to say thank you for what you are doing.
Ẹ kálẹ́ o.
Sam Jojo.
Supreme, I love you.
Ìyá mi, bàbá mi, ẹ kálẹ́ jù.
Mr. Yomi, I love everyone.
I love you too, everybody.
In fact,
I love you.
Mr. Yomi,
ah, kudos.
You can go.
God Almighty will protect every one of you
Ẹ jẹ́ kí n sáré.
Mr. Yomi, tí bá sọ fún yín pé
who stand with the truth.
Amen.
mi ì lè sùn mọ́jú látànà ńkọ́?
Amen.
I have question for Sam Jojo. Ní alẹ́ yìí, Karimo wà online, ó sọ pé òun send message fún yín.
Yes.
Ṣé Sam Jojo pé méjì ni? Ó lóun ní message fún yín lórí TikTok, ẹ respond sóhun, ó ń sọ
Oh,
online.
oh, okay.
Ta ló jẹ́ Sam Jojo?
Sam Jojo, ẹjọ́ ẹ má gbàgbọ́dì fún wa.
Ṣé Sam Jojo ó pé méjì ni?
Ah, Sam Jojo pọ̀, èèkan ìyá Mohbad pé.
Ẹ wọ́n ní ó ń sọ fún ẹ̀gbọ́n mi Sam Jojo, mò ń dúró de, mò ń send message fún yín lórí TikTok, kẹ́ dáhùn lóhùn.
Sam Jojo.
I don't know who
Ẹ jọ ẹ
Ẹ wá Jojo.
that's why I see Sam Jojo that mo fi ń béèrè question yẹn.
Mr.
Ẹ má gbàbọ̀dì fún wa.
Yomi, ẹ jọ, by tomorrow I will be in Lagos and I will be petitioning King White, and King White will remain in that custody. I have in a conversation where he had a threatening me, tó kọ àwọn threatening message sí mi, and gbogbo tó ti ń sọ nínú phone conversation tó ti ń sọ kátikàti online, gbogbo ẹ̀ ní máa gbá papọ̀ lọ́la, and King White will stay more than nǹkan tó rà.
Bẹ́ẹ̀ni.
These people don't know that when you are smart, you are smart, and when you are dumb, you are dumb. When you are stupid, you are stupid. Do you understand? It is a different thing. Dumb, stupid. If you are dumb, you are dumb. If you are smart, you are smart. So King White, o lè pẹ́ ń bẹ̀ o, because ibi tó ti ń sọ pé "Give me your address, I will come for you," I have it.
Go on.
Gbogbo tó ti ń sọ pé "Your body go tell you," I have it, and I'm gonna be printing this out. Firstly, I will be
Did he mention my name too? Did he mention my name too?
of in that chat, no, the show, no, kò sọ orúkọ Mr.
Ó
Yomi
Mo ó sọ fún láàárọ̀ yìí.
ó sọ pé ó ní ó lóun ní 10 power, ó lẹ́ẹ̀kan lòun sì lò fún Yomi, ó sì kù mẹ́sàn-án tó máa lò
Láàárọ̀ yìí.
Ẹ̀nà ó sì sọ̀rọ̀ sí Yomi lánàá náà.
fún ẹ àárọ̀ yìí, láàárọ̀ yìí, láàárọ̀ yìí, láàárọ̀ yìí.
Ó sì sọ̀rọ̀ sí Mr.
Ẹ bá mi send ẹ̀tẹ̀ tó bá ní sí WhatsApp.
Yomi ní alẹ́ àná.
No, ó tiẹ̀ ti èmi àti ẹ̀ ti ní conversation, and in that conversation he chatted me and he was saying to send address mi tí bá mọ̀ pé mo ní kinní kan kinní kan. He was sending a threatening message, and in that threatening message I didn't respond because I know a day like this will come, and a day like this had finally come. Ibrahim, ó kọ̀ dùn mí pé o kò lè gbọ́ gbogbo nǹkan tí mo fẹ́ sọ ni. Ó máa pẹ́ ń bẹ̀ yẹn.
Wọ́n á múlẹ̀ dé. Wọ́n á múlẹ̀ dé.
Wọ́n máa múlẹ̀ fún mi. Ó máa pẹ́ ń bẹ̀ yẹn. Ẹ̀hẹ̀n. So tomorrow
No, ó ń lọ court Friday o. Ó ń lọ court Friday.
From court to prison ni. Tó bá tún gba petition mi, and gbogbo ibi tí ìyá Mohbad ti ń sọ pé I am a hire killer, wọ́n ní kí n lọ pààyàn kan yẹn.
Mr. Yomi,
These people, wọn mọ̀ nǹkan tó fẹ́ fọwọ́ bà.
Mr. Mr. Yomi,
Anyway, Sam Jojo, who is say
Yeah?
please walk alone, please.
sorry.
Walk alone, please.
Okay. All right. Wọ́n máa mú po. Ó ti yé mi. Go on. Go on, Sam Jojo, sorry.
Yeah, so I have my own way of dealing with it also. But whichever way, whatever that will give us justice is what we should face. Do you understand?
Sam Jojo is good to gather up the evidence, you go with it.
Of course, of course. So whichever way that we will get justice is that route.
Tó bá yẹ pé orúkọ yín ni Àkàrímọ́ ń dá lálẹ́ iná, tètè sá kúrò lọ́dọ̀ ẹ̀rẹ́ jọ o. À nídìí lọ́dọ̀ Àkàrímọ́.
Tí Sam Jojo ilé ló sọ.
Karimo ò Kò lè jẹ́ Sam Jojo ti tèmi, kí ló dé ṣé?
Ok, ó ní ọmọ, ó ní ẹ̀gbọ́n mi Sam Jojo, mo send message sí i, mo dúró dè yín o, kẹ́ respond sí mi.
Ẹ fi style power tap, ẹ fi style power tap.
Na this Sam Jojo him dey talk.
Wọ́n máa ní ọ̀n like nǹkan tá à ń ṣe.
Àwọn yẹn oní manipulation ni wọ́n o.
Ẹ power tap, ẹ jẹ́ 100,000.
Oní manipulation ni wọ́n o, wọ́n fẹ́ manipulate ni o.
A máa jọ manipulate ara wa ni. You manipulate me, I manipulate you.
Okay, let me just manage your anxieties, guys.
Olórí burúkú ni.
Kò ń ṣe pé bóyá tó bá di ọ̀la àbọ̀túnla lè máa expect the result o.
Sure.
Because mo rí i pé iṣẹ́ ọlọ́pàá yàtọ̀ sí báwa ṣe ń fẹnu sọ lórí social media o. Ó ti yẹ yín, they are wọ́n ń ṣiṣẹ́ lọ lọ́wọ́ báyìí. I'm being honest with you. They are detained them.
God bless police.
Wọ́n ń ṣiṣẹ́ lọ, and tomorrow they said I will bring some gadgets. They said I should go and buy a new phone, Android. Torí IT guy yẹn sọ pé in the absence of a laptop, he can make it, but iPhone ò ṣeé ṣe torí àwọn kan táwọn fẹ́ ṣe. So I have to go and get it for him, or maybe if I get a laptop, I'll take it back.
Yomi, we understand you. We understand you.
So
Má sọ gbogbo ẹ̀ jáde, ẹ má sọ gbogbo ẹ̀ jáde.
Understand you, understand you.
So IT guy yẹn ẹ
Understand you.
Bọ̀dá Yomi, ẹ keep quiet.
má sa
Àkànjú, àkànjú.
ẹ má kọjú torí ẹ tọ́lá àwọn míì lọ sí péjì àwọn kan
Ẹ má sọ gbogbo ẹ̀. Ẹ keep secret between you and your Supreme.
Àkànjú, no, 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 àkànjú.
wọ́n bá ti ṣe wèrè wọn ya ignore wọn o.
Èmi tẹ́ ti wo pé bóyá bó ṣe gbé mi tí wo pé bó máa kàn lọ relax gan lénìí ni pé ò ní wá sí live stream.
Mr. Yomi, ó ti yé wa nǹkan tó ń sọ yé everybody.
We don't need to listen to everything.
Ah.
That's why
Tẹ́ mo yẹ àwọn
Exactly.
àmì pé kọ́ máa fún wa ní gbogbo information gan mi ò fẹ́.
tẹ́nìyẹn lọ mú ni relax kẹ̀.
Wọ́n ti ba aṣẹ́
Exactly.
Ẹ̀mí ò lè sọ́sẹ̀, mi ì lè sọ́sẹ̀, mo kàn sọ fún yín ni pé káwọn ti wa kọ́ máa lọ máa tọ́ bọ̀ mí lọ́fun pé kí
jẹ́ jù. So àfẹ́ gbọ́ kinní much mọ́. Ẹ àfẹ́
Ẹ má sọ kankan, ẹ má sọ kankan, ẹ keep secret yín.
àfẹ́. It's okay like that.
Mú fún wọn kọ́ fún wọn bail, kọ́ fún wọn bail, ẹ má worry, ẹ máa wò wọ́n, kọ́ fún wọn bail, ẹ jẹ́ àmà bá ara wa kò lọ báyìí kò lọ yìí.
Ẹ máa ṣiṣẹ́ yín lọ pẹ̀lú Supreme.
Ah, Mr. Yomi, wọn ò tí lè murder case lélẹ́yìí, wọn ò tí lè fún wọn bail o.
Mọ̀ pé àní justice ẹ̀
Wọ́n máa keep wọn
àní mi tiẹ̀ kọ́ máa decide fọlọ́pàá, èmi kọ́ máa decide fọlọ́pàá, ẹ má yẹ kí
Yomi kọ́ ló máa decide fọlọ́pàá. Gbogbo àwọn ọbẹ̀ yẹn ní ìkanjú tá à ń ṣe nìyẹn.
wọ́n lè rò pé kọ́ fún wọn bail, kọ́ fi dẹ pápẹ́lẹ̀ fún wọn.
Bàbá Mohbad ti sọ sínú Punch lẹ́nu. Ó ti sọ sínú Punch lẹ́nu lọ pọ́ǹdì 11 lọ́mọ kú. So gbogbo yẹn náà, gbogbo yẹn wà lẹ̀.
Mr. Mr. Yomi.
So ẹ má tọwọ́ sí Yomi lẹ́nu jù.
Ta ló sọ sínú Punch? Ta ló sọ sínú Punch?
Ah, bàbá Mohbad gbé publication jáde nínú Punch yìí.
Lénìí.
Ẹsẹ̀ nìyẹn náà sí mi, gbogbo yẹn la máa lo.
Ẹ pé Ah, lélẹ́ni yóò wà nù Punch pọ́ǹdì 11 Mohbad kú.
Mi ò rẹ́ni tì lẹ́ni, mo wà lórí field, mo wà lórí field ni, mi ò rẹ́ni tì.
Òótọ́ ni.
Ah, àwọn sẹ́ǹdẹ̀ sí ẹ̀ ń gbà yẹn. Ah, bàbá publication tó
Ẹsẹ̀ rẹ̀ sí mẹ́jọ.
Yomi, wọ́n máa send ẹ̀ sí.
jáde.
A nídìí àdúrà gidi gan o, ẹjọ́ torí Ọlọ́run.
Another thing is you owe nobody any explanation because
Láṣìírí wọn máa tú.
Mi ò fẹ́ bá o má ṣàlàyé kankan pé táwọn èèyàn kan máa máa tọwọ́ sí ẹ lẹ́nu wọ́n lè máa gbọ́ ohun tó fẹ́ dì mú, wọ́n máa lọ wá bí tó ti fẹ́
those support you, they support you genuinely. Ṣe understand my gbogbo àwọn tó support yín, wọ́n support yín genuinely ni.
Exactly.
lọ máa baṣẹ́ jẹ́.
Ẹ ní láti give any information for anybody.
Please. Yes o, so enjoy your show.
Torí pé gbogbo ìta ìṣe náà wọ́n ṣe máa kọ́nà, wọ́n ṣe máa ba gbogbo ẹ̀jẹ̀ lọ́wọ́ wá bọ̀ ìwà yẹn ẹ̀rọ kan tí mo bí tán wà.
Ẹ̀hẹ́n, má sọ nǹkan kan mọ́. Enjoy your show.
Mummy Mummy Jokem, ẹ kalẹ́ mà. Ẹ kalẹ́ mà, this is Ademola Taiwo.
Ẹ kalẹ̀ ẹ ra sí.
Ah, Adébọ́lá Táíwò,
Ṣàlàáfíà lẹ wà.
Ah, Adébọ́lá Taiwo.
clap Adébọ́lá Táíwò.
Bẹ́ẹ̀ ni o.
Ah, thank you. Let me clap for you. Let me clap for you.
Yes o.
Ademola Taiwo.
Mr. Yomi, Mr.
God bless you.
Yomi, someone was telling me that Fatma, he was telling me the millions of naira you spent today.
Ah,
You were discussing, he was telling me the huge amount you spent.
ah, bàbá.
Yeah, that big, that fat man, eh?
It's okay. It's okay. It's okay. It's okay. It's okay.
Ẹ mọ̀ ń ṣẹlẹ̀,
So yeah,
A
Mr.
what I'm
ti sọ bíbá yìí
Ademola, ẹ
saying, what I'm
It's
náà.
má sọ anything.
okay.
saying, let me talk. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ah,
We need money. Let everybody support the foundation.
I know, I know, but
Wọ́n á dáwó, wọ́n mọ̀ pé wọ́n máa
Let
wọ́n tún
nídìí owó, wọ́n máa
support support the
lè sọ pé ọlọ́pàá
nídìí owó. It's okay.
foundation.
money, ẹ jọ̀ọ́.
Wọ́n máa multiply, wọ́n
Yes, I'm just telling
You understand?
máa times ọ̀rọ̀ yẹn síbòmíì ni.
you that we need money.
Ah, wọ́n máa donate, àwọn èèyàn ń donate.
tó bá ti wí wọn tó máa ní pé bọ̀dá Yomi nítorí owó ló tún lọ sọ́dọ̀ police station.
Wọ́n máa times ẹ̀ síbòmíì ni wọ́n máa donate owó. Owó ló fi ń bá wa jà látijọ́ yìí.
Exactly, Jacob. Yes.
Owó ló fi ń bá wa jà, wọ́n ń fi owó bá wa jà, wọ́n fowó ba gbogbo effort wa jẹ́.
They have been complaining about the. I'm sorry. They have been complaining about the donation since. They'll keep complaining.
Okay.
But the fact is that they'll see Uncle Yomi, they'll see Mr. Yomi working. Everybody see Mr. Yomi work. You understand? Those that will complain will always complain.
Ah,
And those that will give you kudos will give you kudos.
ẹ gbàgbé, we don't need to
So don't
Mr.
tell them.
let's look at those
Yomi,
Àwọn èèyàn máa tó máa
people that
I
donate donate.
complain.
want to say this thing again.
Uh-huh.
Hey, your favourite
You understand?
Stay away from
Africa, welcome, my
So let's not care about people that
anybody. Don't go
brother, my sister
criticize.
to anybody, please.
jàre, iṣẹ́ wa.
People will always criticize.
So ẹ ní láti sọ pé kíní, ẹ gbàgbé gbogbo yẹn.
Because I've seen.
Everybody knows that mobility is not an easy thing, so we don't need to bla gbogbo ẹnu.
Exactly.
So that's just it. Ẹ enjoy show yín abeg. Men na no talk much.
Ẹ ṣe díẹ̀ kẹ́ ẹ lọ sùn. Simple.
Ẹ fún wa ní music mi Mohbad, ẹ jọ̀ọ́.
Okay. All right, let's have music first.
Paya teacher ló paya dígà.
Before kan tó play music yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, anybody tó bá ní any information tó lè assist wa lórí ibẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká submit ẹ̀ fún Mr. Yomi.
Everybody is typing how is why is Sammy Jojo on Karimo? Please, I think it's on the request. Bring him up so he can clear himself because I don't have an answer for that.
Rò pé n tó máa rò lọ́kàn gbogbo wọn bẹ́ẹ̀ àti ìyá Mohbad àti gbogbo wọn ni pé
Yomi, Mr. Yomi, hold on.
irú ilé ayé wo lélẹ̀, ará àta ló ń jà fún justice ọmọ mi.
Mr. Yomi, Mr. Yomi, hold on. Hello, Mr. Yomi, Mr. Yomi, hello.
Yes.
Ẹ ń gbọ́ mi, ẹ hold on, ẹ jẹ́ kí sáré clear.
Wọ́n àkíní.
Ẹ hold on, ẹ sáré mute. One thing that got me into, I just want people to listen to this. One thing that got me into just in this system is all for justice. Whichever route Mr. Yomi is going towards justice, whichever route that Supreme is going towards justice, whichever route that I'm going towards justice, the only thing that is important to me is justice. And with the stage that I am now, I cannot be manipulated into anything. I am too smart to be manipulated. I am too smart, and I'm repeating it.
Too smart to be
I am too smart to be manipulated.
smart to be manipulated.
I in it hold on, so this person should mute. In this fight for justice, the only trophy that I'm interested in, and I repeat, the only trophy that me, Sammy Jojo, is interested in is justice for Mohbad. And after justice for Mohbad, let everybody go home. Do you understand? I am not working for anybody. Whatever that I am doing, whatever work that I will do, will be for justice and nothing more. Karimo, aside me coming to your platform, I go to all platforms to speak. I'm a free bird. And when I repeat, I'm a free bird. I don't have enemy and I don't have friends. I can go to anywhere to speak on justice. And if you are not working for justice, I come down. If you are not on the same page, if we are not on the same page that I feel we will go to justice, I will come down. Do you understand? Oh, support Wunmi told me when we all started for justice. Everybody on this platform, I am Wendy Gold before, and people know how I used to fight crazy for Wunmi. Then I was blind. But when I saw things myself, I came out publicly. I apologized to people. I apologized. I changed the way I was approaching this justice system. And do you think, or do anybody think, me, I will trade that to betray justice? I'm not going to do that. I owe nobody any explanation. I keep saying this. I owe nobody any explanation. But I just need to do this. Whatever me I'm doing, whatever me I am doing, it is for justice. Mr. Yomi, you were not aware. You never knew I was going to come to that conference, that rally that you did. Did I come up to tell you that I'm going to come there? I did not. I came there, I saw things for myself.
And I keep saying something. If Mr. Yomi diverted from the way of justice, I will come for his head. If he go to the route of justice, I will follow him. That is one thing me I'm standing for. I can go to Lati's platform today. I am free to make my opinion and come down anywhere that I go. This is not the point whereby you think somebody is working for somebody. With whatever you can do behind closed doors for justice, do it. Whatever you can do outside, do it. If me, I can leave my family, travel all the way down to Lagos to go to the inquest, have a confrontation with Wumi's lawyer, blah, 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 blah. Do you think I'm just capping on doing it for clout? Whatever that I'm doing, and I will continue to do it for justice. Tí mo ṣe wà yìí, mi ò ṣe é gbé, kùkùté ni mí. Tó bá ní kùkùté léèyàn, nobody can shake me. Nobody, and I repeat, for this J4N wey we dey, no, nobody fit shake me, and nobody can manipulate me. Karimo, you sent me a message on TikTok. You don't have my phone number. We don't talk on phone. Whatever that I will do, whatever that I will say is on platform. And everybody, people will listen to it. Whatever you try to do, saying on your platform, Sammy Jojo, blah, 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 blah. I don't know what you're trying to do, and I don't know whoever is trying to say, but I will say something. Yomi is doing his own, fighting for his justice. Me, I'm doing my own. Yomi mọ̀ nǹkan tóun gbé lọ́wọ́, tóun dúró lé lórí, tóun gbé lé, tóun ò ní filẹ̀. Me, I know what I'm holding, and I will not drop it. So whichever route, let us meet at the junction of justice. Do you understand? I'm not working for anybody, and I don't want that point. I don't want my name to be dragged. This person is working. I'm not fucking working for anybody.
It's all right. I don't use the F word.
Do you understand that?
Sammy Jojo, it's okay. Thank you. You made your point.
No, I don't.
Thank you.
No, wait. I see, Mr. Yomi, Mr. Yomi, ẹ jẹ́ kí n
It's okay. You've made your point, my brother, and I don't want us to, you've made your point. People can hear you. You are here. We're still listening to you. Don't worry, my brother. Just do you, okay? At the end of the day, you know.
J Clock, J Clock, na God will punish you. J Clock, na God will punish you. Hold on, Mr. Yomi. J Clock, na God will punish you.
Ta ló jẹ́ bẹ́ẹ̀?
Tọ́ba ti no, this guy, this hold on, hold on, hold on, hold on, hold on.
Like, see, Sammy Jojo.
Mr. Yomi,
Sammy Jojo, I want you to listen. Ta ló mute Sammy Jojo? I want you to listen carefully. Like I said, Supreme, bóyá Supreme mo sọ fún àbí mi mo sọ fún bóyá àwọn, I don't know, bóyá àwọn onílé ni àbí Perkins, I can't remember. I didn't know anything that you have said about me that is wrong. I didn't see anything. I don't know whether you.
but I made apology. Mr. Yomi, I made an apology to you.
Uh-huh.
Yeah, did I did did I?
No, I'm just, I think I told you that me ori money, money, me.
But when I saw you, when I saw you, what I saw when I saw you, I gave a recommendation and I withdrew my statement.
So, and I told people that, I told people that.
Whatever I've said about you, me, I'm not, Mr.
No, I am, that's why I said, Sammy Jojo, wait now.
Yomi, me, I'm not a coward. See, ẹ má tiẹ̀ worry, ẹ má worry.
Sammy Jojo, what did I tell you? I said I told everybody, I told them they are from different platforms. Money, I am not uncomfortable with him. I'm okay with what he's doing. So there is no way. Mi ò mọ, mi ní mi mọ angle tí gbogbo yín fi ń sọ o. Mo message wọn, mo ní mi ò rí anything rí. So kò dẹ̀ ọkọ sí mi láti rò pé ṣẹ́ni máa ṣe nǹkan tí ó dáa. Mo ní ẹni tó dẹ̀ ní pé ó wá true ẹ̀ is somebody that is fighting for this. Ó dẹ̀ ti mọ̀ nìyẹn. Mo ní so èmi ò ń fura sí yàn necessarily. Mo ní I don't do it because in this game of human rights activism, you can't be doing competition. Tó bá dọ̀la, you might be weak. The other bó ṣe wà ń sìn tí wọ́n bá tí kankan bá ṣe ọ̀tá mi, you realize that other activists will come up and they will start fighting for me. Tó bá dọ̀la tí nǹkan bá ṣe àwọn activists tó kù tó ń ta wà in the same lane, èmi ni máa ṣe fún wọn. I have to stand and fight for them as well. Oye yín tá bá bẹ̀rẹ̀ free Yomi Fabiyi lọ́la, ṣé mi ni màá máa ṣe free Yomi Fabiyi nígbà tó bá ti fọ̀tá mi sínú cell?
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, hold on, hold on. Mr.
Sami Jojo,
So that's what I'm saying.
Cummins kan,
Èmi ò lẹ́ni problem.
Sami Jojo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé yeah, because tẹ bá
hold on. King, Mr. Yomi, hold on. King, hold on.
Can
wo gbogbo comment
Andy, Andy,
you allow Sam Jojo to express himself,
section
hold on, hold on, hold on, hold on,
please?
òun náà
Let's allow
please.
ni.
Now, hold on, please.
him to express himself.
Hold on, please.
Okay.
They said I went to the commissioner's office. Now, Mr. Supreme, you have a the copy of the letter that I have with the commissioner. And what was in that letter? It was a protest that was meant to hold, a peaceful rally that was meant to hold. So you these people, olórí burúkú ló pọ̀ jù nínú yín. Ṣọ́rọ̀ mi ò yé yín. Whatever Mr. Yomi is doing, if it is for justice, I am with him. If it is not for justice, I will come for him. It's as easy as that. But so far so good. Is he doing okay? Yes, he's doing okay. He's doing okay. Tí Yomi bá ṣe bálabàla lọ́la, we will come for him. It's as simple as that. Do you get it? I am not seeing a lot
Okay, Mr.
of people on here are cowards.
Sami Jojo.
Faceless, faceless bulldog. They are cowards.
Mr. Sami Jojo.
Supreme.
Mr. Sami Jojo.
No, hold on, Supreme.
Please.
Supreme, Supreme. I am not speaking. I'm not speaking to kind of like be vindicated or kind of like as or hold on, hold on, Mr.
Mr. Mr. Sam, Mr. Sam, Sam,
Yomi, hold on, hold on, ẹ jọ̀ọ́. I am not whatever I'm doing or whatever I'm
ẹ máa fún yàn ẹ máa fún yàn ní respect tiẹ̀ díẹ̀díẹ̀. Wait, Sami Jojo, ẹ máa fún yàn respect tiẹ̀ díẹ̀díẹ̀.
Ẹ má bínú, ẹ gbà rẹ̀, ẹ má worry,
Ẹ ní máa sọ pé lórí page mi pé tí Yomi bá ṣe
ẹ má bínú, ẹ má bínú.
Mr. Yomi, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
bálabàla lọ́la.
Ẹ má bálabàlá yẹn, ẹ mú yẹn kúrò,
Ṣé lè máa sọ bẹ́ẹ̀ fún
Becky béèrè ó request fún account number, account
yẹ mú kúrò, yẹ mú.
kẹ̀tẹ̀ tó bá ṣe bálabàla lọ́la?
number, ẹ jọ̀ọ́, account number.
Ẹ máa fún yàn lọ́wọ́ ọ̀wọ́ díẹ̀díẹ̀ lára fẹ́.
Ẹ má bínú, ó yẹ yọ yẹn,
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I wanted to correct something.
ó yẹ pẹ̀lẹ́, ó yẹ pẹ̀lẹ́, ó yẹ pẹ̀lẹ́, ó yẹ pẹ̀lẹ́,
Because I don't know why you think
Wọn ò ṣubú.
ẹ pẹ̀lẹ́.
Animals account, Animals Becky.
Jojo. Wait, ẹ owó ní kókó gbé wá, wait jàre.
you have right to talk to me.
Ah.
Wọ́n request fún account number ni mò ń sọ mà.
Nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn ni wípé we all know the antecedent of Karimo. Karimo went to every platforms
I don't know mi ò fẹ́ mi
and that is why some people are just, ẹ máa gbọ́, that is why some people are trying to safeguard.
ò fẹ́ change gbogbo kìíní o.
Ẹ máa gbọ́, that is why people are trying to safeguard the
I only know you. I only hear your name for the first time 2 days before the rally. 2 days before the Primo. And you came as activist.
Ẹ má ẹ̀ka, ẹ má bínú, nǹkan tí bá sọ ń sìn tó bá yẹ pé yẹ, ẹ má bínú, whatever the way I use that word, ẹ má bínú.
Ẹ ṣì gbàtẹ́ pé ilẹ̀ ní power láti máa gbogbo nǹkan tẹ́lẹ̀ sọ tẹ́lẹ̀ mi gbọ́ rí.
Ya,
Ká ní mo gbọ́ rí ni maybe I will just stay. Gbogbo ẹ yí kúrò lórí ibẹ̀ yẹn.
ok, Mr. Yomi, Mr. Yomi, Mr.
Mo ti dẹ́ kúrò bẹ́ẹ̀.
Yomi, ó yá, ẹ gba trophy, ẹ gba go back, ṣe má mú go back, ó yẹ ẹ gba go back, ẹ gba go back.
Sami Jojo, don't let us water it down.
No, àti tábà tí rí justice àti ṣe ọkọ.
Ẹ má sọ pé kán gba Jojo, kán gba kinní kan. Ẹ ní sùúrù. Let us state this and state it clear. When Karimo started Justice for Mohbad, my platform was a no-go area for her. I did not entertain her at all. She was on Susie's platform three same day. Lẹ́ẹ̀mẹ́ta ni mo drop ẹ̀. Because when we asked her question, she has this funny way of answering questions, and I am not here to be doing body body laughing laughing. We have justice to win. So that is why I do not entertain Karimo near me. Near me. She has absolutely nothing to offer for justice. She will manipulate and she's very deceptive. That is all I have to say. And if you and Karimo are chatting on the IG, it might not be good for justice. I know what happened between Karimo and Yomi, Karimo and Jokem, Karimo and Comfy, Karimo and Lati. Me, I need the extra baggage of Karimo. If Karimo wants to know what is going on with the arrest, she can stream all these platforms. I mean, I've spoken to you, Sammy Jojo. I've given you some intels, and if only if I had known, I wouldn't have done it. To be honest with you, I have to say it publicly because mi ò fẹ́ ìdọ̀tí, mi ò fẹ́ any case on the G. So please, stay clear of Karimo. Stay clear. Stay clear of Karimo. Please, please.
I love you. I know you are for justice. I know you are fighting for justice, and I've seen your moves. That is why I felt very comfortable with you. But if Karimo is now sending you DM, bó ṣe máa ń wọlé sáwọn èèyàn lára nìyẹn.
Lára nìyẹn.
Kò sí ẹni tí Karimo ò wọlé sí lára, kò dẹ̀ sí ẹni tí ò tẹ́ bọ̀ láti.
You spoken well.
Kò dẹ̀ sí ẹni tí ò tẹ́ bọ̀ láti meet. And now she's looking, ó ti rí pé okay, Sami Jojo ni ó ń ṣe ilé, Sami Jojo ló ń ṣe tọ̀hún yẹn. Okay, ó tún fẹ́ máa wọlé síyàn lára. And she will also wọlé.
Nǹkan tí, yeah,
She will also wọlé giving you some money.
Yeah, nǹkan tèmi tẹ̀ fẹ́ sọ fún Sam Jojo lẹ́ẹ̀kan ni pé kó wà transparency, any DM tó bá DM ẹ̀.
She will give you some money. So we have.